Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé mọ̀ Mr. Adekas?
Bẹ́ẹ̀ ni, a mọ̀ wọn, olóko ni wọ́n.
Ẹ mọ̀ wọ́n. Ẹ ọkọ Mercy Aigbe, mo rí wọn, wọ́n ṣọdún, àwọn náà ṣe léyà pẹ̀lú ìyáálé wọn. Wọ́n jọ lọ sí yídì láàárọ̀. First, I was so happy nígbà tí mo rí. So mo rí láàárọ̀, mo á wò pé ah, máa yìí máa ó máa mí ni ẹ̀ ṣẹ̀gbẹ́. Last year, àwọn àti Mercy Aigbe náà jọ ṣe léyà tó lọ lu wọn, ẹ rántí ní yídì tó ṣe fídíò ní yídì, tó ṣe gbogbo ẹ̀.
Àwọn àti Mercy Mercy lórúkọ Wọ́n ló ń gbóná.
Ẹ ìgbà yẹn love yẹn ń gbóná bíi A sọ pé wọn ò sí o, a sọ pé wọn ò sí, akọ ń sọ ní tàrí.
Ẹ wọ́n sì wà náà.
A kàn sọ ni.
Àwọn náà la ṣáà sọ láti àìgbà tí wọ́n wà ní yídì àsọ ọdún ìbáyìí, ọ̀dọ̀ ìyálé ni wọ́n ti ṣe é, bóyá ń pín ni kàn tí à ń sọ nìyẹn, wọ́n ń pín ni. Pínpín, ó ti di pínpín báyìí. So ọ̀dọ̀ ìyálé ni wọ́n wà báyìí. So àárí mo rí wọn nu mọ́tò ní àárọ̀ àtọmọ wọn àti ẹ jẹ́ ká power tap, wọn ó já wa dà ní wọ́n jẹ́ wọn ó já wa dà gbò. Ẹ jẹ́ ká power tap náà, ẹ jẹ́ ká power tap. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbé wa débẹ̀ tẹ́tẹ́ kó lọ kó lọ kó lọ, ká tètè wọ 10,000. Ẹ má jẹ́ wọ́n já wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní ìṣàkọ. So mo ṣáà rí wọn nu mọ́tò láàárọ̀. In fact, I was so happy. Mo ní àà, ó ga jù. So àkọ́kọ́ ti rí èkó last week, báyẹn ti dé láti bíi 2 weeks ago. Wọ́n jọ lọ party kan náà tí wọ́n náwó fún un. So tán náwó fún ìyàwó wọn bẹ́ẹ̀, táwọn èèyàn celebrate, tán ṣàwọn náà woman yẹn. Àkọ́kọ́ ti rí yẹn bọ́ ilé tí wọ́n wá rí láàárọ̀, mo ní à, ó ga jù o, pé Amẹ́ríkà ni bàbá ti ṣe iléyá. So I'm so happy. So gbé bòrò tá a fẹ́ ṣe náà nìyẹn. Gẹ́gẹ́ bí mùsùlùmí, kò sí nǹkan tó burúkú jù níbẹ̀ téèyàn bá fẹ́yàwó méjì lọ́dọ̀ tiwọn ò bọ́n ṣe sọ pé ẹni tó bá lè ṣe déédéé, ọkùnrin lè fẹ́yàwó mẹ́ta, ó lè fẹ́ mẹ́rin. Ṣùgbọ́n wọ́n fẹ́ béèrè question kan, ẹ jọ̀ọ́, kí ẹ bá rán mi létí o. Ṣé ní Amẹ́ríkà tá a wà, ṣéèyàn lè practice polygamy, kí ọkùnrin fẹ́yàwó méjì? Ṣó ṣeé ṣe ní Amẹ́ríkà tá a wà yìí tó dẹ̀ jẹ́ mùsùlùmí? Ẹ jọ̀ọ́, á padà bọ̀ sórí ẹ̀. Ẹ jẹ́ kí sáré sọ ìgbóborùn kejì. Sasọlá nínú wáyì.
Wọn ti ẹ̀ tí jẹ́ tẹ́lá.
Thomas ní yes, ẹ̀ ń bọ̀.
Ó ṣeé ṣe náà.
Ó ṣeé ṣe, ẹ bá ṣàlàyé. Mò ń bọ̀, mò ń bọ̀ o. Ẹ jẹ́ ká sáré gbé borùn kejì. Nígbà tí mo lọ lórí kinní náà, mo rí Alhaji Kwam One náà, mo rí ìyàwó wọn.
Ọ̀fàtíà.
Láti àbò ìyàwó Alhaji Kwam One.
Oh.
Ẹ wọ́n ti parí ìjà.
Sister Kí ló kọ wọn, kí ló kọ tí wọ́n ń jẹ́ yẹn náà?
Parí ìjà.
Manuela.
Manuela Àjíkẹ́. Ẹ̀hẹ́, mo wá rí wọn, mo ráwọn náà, àsáàrí wọn tí bóyá láàárọ̀ tó fẹ́ pẹ̀ràn náà, sáré àgbò yẹn ṣàpọ̀, ó tó bí méje. Àwọn ọmọ yẹn tó fẹ́ pa ń bẹ̀ o. Wọ́n ṣáà ń so gbogbo ẹ̀, wọ́n ṣáà ń so, wọ́n dá bíi méjì bọ̀, wọn ò tí fọ̀bẹ sí lọ́rùn tí kámẹ́rà fi kú òun bẹ̀. Àmọ́ iye tó fẹ́ pa ń bẹ̀. Àwárí Sister Manuela náà, táwọn náà ṣáà ń lọ tí wọ́n ń bọ̀, wọn tí mọ̀ dáná gan, wọ́n sì fẹ́ pẹran ni. So ara wọn náà, àrí wọn lé wọn náà láàárọ̀, àrí Sister Manuela ń bẹ̀. Tó fẹ́ béèrè ni pé ẹjọ́ ẹ̀ ó yẹ àlàjẹ́ bá wa dáhùn question yẹn. Underground boss, you can't marry. Sasela ní pé wọ́n léèyàn lè, Sasela ní, Sasela wùmí ní wọ́n là lè ṣe lọ underground, pé wọ́n ti pòun kò ṣeé gbé jáde ní Amẹ́ríkà. Wọ́n ní bọ̀ wọ́n léèyàn lè ṣe ní underground.
America ò believe in Muslim religion. They don't believe in Muslim religion.
So kò sí So kò sí polygamy nínú kíní wọn.
Wọn ò believe in Muslim religion. Christian religion ló ń ṣe. And they follow the laws and òun náà ó tún pẹ̀lú nǹkan tó fi ṣe law yẹn.
Monogamy ni form of marriage tó wà
Wọ́n ní wọ́n ní bẹ́ẹ̀, that is why the títí Mercy can come. Ó ní reason yẹn tí Mercy ò fi lè wá sí party yẹn. Ah, ọmọ tí ó bẹ́ mi sọ tí ó yé mi o is the later day saint of sister wife.
Bigamy ni nílùú yìí. Kí ẹnìkan tó ti marry tẹ́lẹ̀ kó má dissolve marriage yẹn, kó tó wá lọ fẹ́ lómi.
Thank you o, thank you for that.
Problem gidi.
Okay, wọ́n ní others are baby mama. Ah,
Wà tíyàwó Mercy, ìyàwó Adéòtí Adékàzẹ tó bá fẹ́ sue ọkọ ẹ̀, tó bá pẹ́ ó.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ gbé wa débẹ̀, ẹjọ́ torí ẹ má jẹ́ kán já wa dànù, ẹjọ́ 10,000, ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ ká dé.
Ó lọ fẹ́ Mercy legally, she can actually sue her husband and it's a big crime over here. It's a big crime.
Google sister's wife, èwo ni Google sister wife?
Àfi sister wives náà.
So nísìnyí báyìí kò wọ́n lè kò wọ́n legalize ẹ̀ níbí. You can only marry one, okay, wọ́n ní you can only marry one legal, other are just baby mama.
Wọ́n legalize.
Bọ̀ ṣé wọ́n practice ẹ̀ níbi tá a wà ẹ̀? Kò sí òye lè mọ́ béèrè, ṣé wọ́n practice ẹ̀ níbi tá a wà yìí?
Wọ́n practice ẹ̀.
Tọ́tẹ̀ ní bọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa gbé o, ọkọ kọ̀ máa lọ ọ̀dọ̀ máa lọ máa bọ̀ àbí?
Ẹ tí wàá fẹ́ gbọ́, obìnrin míì fọkọ méjì.
Ah, níbo?
Ẹ yà.
Yeah.
Yà, white, yà.
Kò tún ṣe white, àwọn akátá ló pọ̀ sí jù.
Ọkọ méjì bò ó?
Àwọn ọkọ méjì ẹ̀ dẹ̀ mọ́ra wọ́n lè jọ ń gbélé kan náà.
Ìyá àwọn ará wa. Àwọn ará wa.
Wọ́n ní wọ́n practice, ìyálóde náà ni wọ́n ṣe ìyàwó méjì níbí o.
Mo mọ̀ yẹn, àwọn white ni mo mọ̀ tó ń ṣe mí mọ́tò pé àwa dúdú o.
But they can live. Wọ́n náà lè gbé papọ̀, wọ́n ní ṣùgbọ́n it's not recognized. Ẹ dákun, táwọn obìnrin yẹn ṣàlàyé kó yé mi, ẹ dákun, táwọn obìnrin tó fẹ́ kọ méjì yẹn nǹkan bóyá ṣe ń ṣe.
Ṣé wọ́n pé bí libido ọkùnrin ṣe high tó fi fẹ́ yàwó méjì, òun náà ni ẹnu ó wà nínú àwọn obìnrin náà, ẹ pé libido wọn high, ọkùnrin kò lè satisfy wọn. Ẹ̀dà pọ̀ understanding làwọn people yìí ló jẹ wọ́n tó bá ti fún ẹ tó fẹ́ fẹ́ ní reasons. Tẹ bá ráwọn white, àwọn náà máa ń fẹ́ pé bóyá wọ́n fárara bí kan fẹ́ lò mí kẹ́ máa pé kí ló rí lára, kí ló attract lára obìnrin tó fẹ́. So understanding ló matter. So obìnrin fọkọ méjì, gbogbo nǹkan tó wọ̀n náà ṣe táwọn tó tẹ̀ sí ń change ọkùnrin lọ́lọ́run dẹ̀ ó ti change
Ẹ máa gbọ́, wọ́n ní yes o, wọ́n ní one lady marry two men under same roof. Ọkùnrin méjèèjì yẹn máa gbénu ilé. Èmi náà wọ̀ kan náà lórí.
Are they white or black like us?
Àbí?
Gbogbo race ni.
Ẹjọ race wo lẹ́ni yẹn? Ẹni tó fẹ́ obìnrin tó fẹ́ kọ méjì yẹn, ṣé òun wá ló máa ṣọkọ ni àbí ọ̀tá ló máa ṣọkọ?
Mo ti rí white, mo ti rí black.
I've not seen black, but I've seen white. I've experienced white very well.
Tó ní white.
Mo ti rí black, mo ti rí white.
Tó lọ́kọ méjì àbí tó jẹ́ white obìnrin àbí wà lọ́kọ méjì?
Ìyá ó lọ́kọ méjì.
Ah, wọ́n ní the two children together. Èmi náà rí kan tí wọ́n ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ kan náà, but I don't know how far that thing is true. Èmi kàn ti ẹ̀rọ ó dàbí pé woman yẹn wọ́n ṣòwò ẹ̀nà pé ó lọ́kọ méjì. Mo dà pé mi náà mo wò lórí kinní gbà yẹn, ó dàbí pé ṣé Facebook náà kọ́ láti wò ni.
Mo tún rí kan, àwa Nigerians nìyẹn o. Ọkùnrin méjì, gay ni wọ́n, wọ́n dẹ̀ ní obìnrin kan bí another ìyàwó. Àwọn mẹ́ta náà jọ wà nílé. Àwa Nigerians nìyẹn.
Ọkùnrin àtọkùnrin yẹn náà jọ ń ṣe kinní. Wọ́n tún wá ní obìnrin kan náà tó káwọn méjì náà tún bá sùn.
Káwọn bóbìnrin ṣe, wọ́n lóbìnrin.
Oníkálukú ti ń define sexuality.
Ee, àmọ̀ wá ṣe nǹkan báyìí o. Wọ́n dẹ̀ tún ẹ jẹ́ power tap, ẹjọ́, ẹjọ́, torí Ọlọ́run, Ọlọ́run, ẹ mọ̀mọ̀ jẹ́ wọn ó já wa dàrá màtí nìjìnà má jẹ́ kán já wa dànù. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ bá power tap, ẹjọ́, ẹ gbé wa débẹ̀ 10,000, 10,000, 10,000. Ẹjọ́, ẹ jẹ́ gbogbo wa tẹ̀ kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹjọ́, ẹ jẹ́ ká tẹ̀, ká tẹ̀, kó lọ, kó lọ, kó lọ. Ẹjọ́, ẹ jẹ́ ká tẹ̀.
Mummy Àjíkẹ́ o, èmi èmi ti rí Yorùbá wa tó jẹ́ pé ìyálé àti ìyàwó wọn jọ ń gbé pọ̀ rí ní Amẹ́ríkà yìí.
Ma.
Bọ̀ nǹkan tí mi ò wá mọ̀ ni wípé mi mọ̀ báyá ìyálé yẹn, báyá ọkọ yẹn ò fẹ́ legally ni, because ìyàwó tó fẹ́ ó fẹ́ legally, á lọ bí ìyàwó ẹ̀. Wọ́n dẹ̀ ti ṣàbíyamọ fúnra wọn. Tó bá ń ṣọdún, a máa ń lọlé wọn. Mi ìmọ̀ mọ̀ báyá kò fẹ́ mi ìdẹ́lẹ̀ má bèrè ẹ mọ̀ mi lè má bèrè question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ nítorí ìyàwó lèmi mọ̀. Bọ̀ ó ti fẹ́ yàwó, ó dẹ̀ bá yà lélẹ̀, wọ́n dẹ̀ jọ ń gba Amẹ́ríkà yìí nínú yàrá, nínú roof kan náà.
Lọ́dẹ̀ jọ wà. Hey. Wọ́n àdẹ̀ jà.
Ó
Ti bá yàlé sọ kó tó wáyé.
Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo pé mo ní mi ò mọ̀ bó ṣe lọ.
Ẹ ọ náà ni mo sọ bó ṣe é ṣe Bó ti kán ti jọ sọ, kéèyàn dẹ̀ ti gbà á pé òkè ẹ mọ̀ ó tẹ̀ kó fi fẹ́.
ṣáà ń pa àwọn méjèèjì jọ ń gbé ni.
Ok, alájà.
Ṣe rí kankan ló ṣẹlẹ̀ nílùú yìí, tó bá fẹ́ wed, you are entitled to marry only one person legally.
Ẹyọ kan ló máa legal, ẹyọ kan ló máa legal.
Àjàbá ni bóyá àkànjọ sọ àkànmú wọlé àṣepatí kékeré legally pé ó fọwọ́ síwèé, ìjọba mọ̀ pé ìyàwó ọkọ àti ìyàwó làwọn ará làwọn, obìnrin kan ọkùnrin kan ni.
Ẹ wà.
Ok, ká gbà yí pé
Ọkùnrin kan, ọkùnrin kan, bó jẹ́ àwọn tí wọ́n jẹ́ oníkankan náà tó láwọn fẹ́ jọmọ ṣe kankan náà, obìnrin kan, ọkùnrin kan, wọ́n pé normal straight.
Ó máa jẹ́ pé culture, ṣe bí culture tí wọ́n ń bí báyìí nìyẹn, àti wípé àti wípé nǹkan tí mo fẹ́ tẹ̀mí tún rò ló lè ṣẹlẹ̀ ni wípé ó tó bá tiẹ̀ ṣe legal pé bóyá ó fi ring pé torí pé fún jẹ́ bíbáyìí, tó bá lọ ṣe traditional pẹ̀lú yẹn náà, tó ṣe ti culture tiwa, ìyàwó ńkọ́, ẹ̀tọ́ kan náà lọ́jọ́ máa gbà wọn àtàwọn kan fojú pé legal kankan, ẹ̀tọ́ kan náà lọ́jọ́ máa ní, because láti wà láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyàwó ìyáálé mọ̀ wípé ó fẹ́, ó dẹ̀ fẹ́ ní ṣùlọ́kà pẹ̀lú ẹbí, traditional marriage wọ́n á ṣe é bọ̀ tẹ̀ lè gba ring ẹ̀bí ò lè gba ti court àbí òun náà ṣe ń bíbà á fún ní engagement ring tiwa tiwa sòfà tí ìyáálé náà ti mọ̀ sí pé ìyàwó òun ni.
Culture wọn bíbí àwọn
Ẹ ta ló máa wá legal? Ṣé ìyàlé ló máa legal ni àbíyàwó?
Alájà, tó bá di olófin dé, ẹni tí wọn bá fẹ́ legally, they are not married. Ó máa ń láwọn nǹkan ọkọ̀ tí èèyàn máa ń lẹ́tọ̀ọ́ sí, bóyá èèyàn ṣe insurance, life insurance, ọkọ ẹni ẹwà kó wá lọ́kọ òun ni, kí ni proof tó fi jọkọ ẹ̀?
Ṣẹlẹ̀ tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn gan.
Where is the legal document?
Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pọ́pọ̀ kèmí báyìí táwọn ń sọ ń sìn pé ìyàwó méjì lọ fẹ́, pé kì í ṣe àrò pé wá gàn tó yẹn ni àwa jẹ́ pé bóyá kan wá ṣe bóyá kì í àbí jẹ́ pé bóyá kejì ò bímọ fún lókun.
Wọ́n ti bá a tàn mọ́lẹ̀ sí i.
Right sí yẹn ni lòun náà jọ máa ní wọ́n ti jọ sọ, òun náà dẹ̀ sí mọ̀ obìnrin tó ẹ̀yà ìyá ilé tó jẹ́ pé kinní náà tó gbà tó tẹ́wọ́ gbà.
Kásálẹ̀ ẹ̀ káàbọ̀.
Ẹ, bóyá ó lè jẹ́ pé wọn ò níwèé tọkàn fi tó fìyàwó ṣèwé, ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹlòmíì báyẹn.
Ẹ̀hẹ́. So oríṣiríṣi ni ẹlòmíì gan jẹ̀dí, bóyá ìyàlẹ́ àtìyàwó ni wọ́n láti Nàìjà tó fẹ́ tó òpin fẹ́ kó wọn wọlé, tó mú wọn wọlé lọ́tọ̀ọ̀tọ̀ tó fi jọ wá sọ náà jọ mọ ìpìlẹ̀ ara wọn, gbogbo ẹ̀kọ́ náà máa tún bìbà yìí lájẹ́ fìkan ṣe wọ́n tẹ̀lé fìkan jẹ́ kó fìkan ṣèwé kọ́
Because life insurance, ẹlòmíì àti life insurance dùn, ó dùn san tẹ́ bá ti san ẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí-
Charity bá ṣẹlẹ̀, tó bá béèrè proof, máa ní issue.
Ok, ẹ jẹ́ kí Sátẹ́lẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí ẹjọ́ mà, tóyàn bá jẹ́yàwó méjì níbí.
Ṣẹ́rí ní Amẹ́ríkà.
Yes ma.
Ní Amẹ́ríkà, èèyàn kan ṣoṣo at a time.
Yes ma.
Kò sí nǹkan.
For instance, tọ́lọ́pàá bá wá sílé yín sí àbí tẹ́ni ẹ bá sick, tó bá jẹ́ pé ó níyàwó méjì, láàrin ara wọn pé ó níyàwó, wọ́n mọ̀ láàrin ara wọn pé ó ní ìyàwó méjì, because wọ́n lè mọ̀ láàrin ara wọn yẹn, òun kò kan lọ.
Ẹ jẹ́ power tap, ẹ jọ̀ọ́.
But tó bá sick àbí tí nǹkan kan tó drastic bá ṣẹlẹ̀, legal wife, wọ́n máa béèrè pé ta ni legal wife. Àwọn méjèèjì lè wà ní hospital, but legal wife náà máa jẹ́ kó wọlé, òun dẹ̀ ló máa make decision. Ìkejì yẹn kàn máa wà bẹ́ẹ̀ ni, kò lè make any kind of decision. But wọ́n lè mọ̀ láàrin ara wọn pé wọ́n níyàwó méjì, wọ́n tẹ̀lé máa gbé pọ̀. But tó bá di law, tó bá di ọ̀rọ̀ law, ìtọ́ marry legal yẹn ló máa ní gbogbo say tó ti yẹn yín.
Wọn ní lè.
But kò matter pé àwọn 10 lè máa gbé pọ̀, obìnrin 10 lè máa gbé pọ̀ under the same roof, but èèyàn kan máa wà tó jẹ́ pé òun ló máa ní say ní ojú law nìyẹn o.
Ok, ẹ̀jẹ̀ kan tó wáyé mi, mo fẹ́ béèrè sí ní báyìí, ká ní pé mo tẹ̀ fẹ́ lọ fàlàjì kan báyìí, ṣé ìyàlé ni ó wà, ìyàlé ló máa ẹ má rẹ́rìn-ín mi ì lè sọ o, pé kí bẹ̀rẹ̀ Ọlọ́run fàlùbáríkà sí fún yàn nǹkan ẹ lè sọ. Ẹ dákun, ṣé ìyàlé ló máa wá legal àbíyàwó?
Irú àdèkè yẹn ń sìn, tó bá jẹ́ pé Amẹ́ríkà ló ti fẹ́ Tó bá jẹ́ pé Amẹ́ríkà ló ti fẹ́ ìyàwó ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ first wife yẹn, tí Mercy bá wá sí bíbá, kò ní right, kò lè sọ, because ní ojú law America, woman, although ṣe mọ̀ wọ́n lè má fẹ́ra wọn mọ́, but ní ojú tí wọ́n bá ti divorce, ní ojú law America, òun sì ní legal wife.
Wọ́n ní wọ́n lè right, wọ́n lè right, mo gbọ́.
Mercy, wọn ní legal, wọn ní gbọ́ nǹkan tó ń sọ, ìyàwó yẹn náà máa gbọ́ nǹkan tó ń sọ, òun ló sì máa make decision fún bọ̀bọ̀ yẹn tí wọ́n bá ti divorce yẹn o. So Mercy lè wá sí bíbá yẹn sìn, ní ojú law America, wọn recognize as a wife. Ní Nàìjíríà
Ẹ ó kì í ṣe pé òun àti Mercy ò lọ kóòtù náà, wọn ò lọ kóòtù, ṣe bí wọn lọ kóòtù? Wọn lọ wọn lọ kóòtù, wọn lọ kóòtù.
Ní Nàìjíríà ṣe wọ́n lọ sí But tó bá jẹ́ pé òun àti ìyàwó yẹn wà legal bíbá yìí, ìyàwó yẹn tó wà bíbá yìí, òun ni lójú law bíbá yìí.
Òun náà sì Òun náà sì ní legal.
She is the legal wife. Mercy ò lè dé bíbá yẹn sí kó máa ní pé òun ló fẹ́ make decision náà.
Ok, nísìn báyìí, kí wọ́n rà làjì kan kó fẹ́ fẹ́ mi báyìí nísìn, kó wá sọ pé òkè o, kò fẹ́ fẹ́ mi, ká ti wá lọ, ká wá lọ ti lọ sí kóòtù bí ká ti gba license bí ká ti wá ṣèyàwó, Wá ní kó wá padà wá sọ pé mummy tó wà nílé o, àwọn fẹ́ mú wọn wá, kó ṣe mọ̀ pé ìyàwó méjì làwọn, kó wá mú wọn dé, kó dẹ̀ ti ṣe court, kó dẹ̀ ti ṣe court wedding sí táwa ní legal nù èmi àti mummy.
Ẹ̀yin Ní legal wife tán bá ti ṣe fún mummy tẹ́lẹ̀.
Number one.
Èmi ní legal wife.
Ẹ̀yin ni lójú.
Ẹ̀yin ní legal wife o. Tán bá ti ṣe fún mummy tẹ́lẹ̀.
Ó ti mú yes gbà náà.
Fàlájì.
Ó ti mú yes gbà náà.
Tí ò bá ti legally marry ti Nàìjíríà yẹn, tó bá legally marry ẹ̀, tí yín wà void o. Ó yẹ kí òun kó ti kọ́kọ́ divorce ìtọ́ wà Nàìjíríà yẹn kó tó marry yìí. But tí ò bá marry ẹ̀, wọ́n lè mú fún bigamy, because wọ́n lè mú fún bigamy níbí.
Ẹ ṣe mọ̀ ṣe mọ̀ pé
Tí ẹni tó wà Nàìjíríà yẹn bá file suit against ẹni tí ẹ fẹ́, aláàjì tẹ fẹ́, wọ́n lè sue yín, wọ́n lè sue ọkọ tó fẹ́ náà. It's a big problem, bigamy.
Ṣé Nàìjà wọn ti sùn wá àbíbí?
Láti kọ́kọ́ divorce.
Ṣé Nàìjà náà ti fẹ́ sùn wá àbíbí?
Síwájú yẹn tó bá jẹ́ pé wọ́n ṣe
Ẹ marry anywhere in the world legally, anywhere in the world. Kẹ́ tún wá lọ ìlú mi, kẹ́ tún wá lọ ṣe wedding, kẹ́ wá pẹ́ ẹ tún legal bẹ́ẹ̀ yẹn náà, ẹ tún lọ fẹ́ lómi tẹ́ tún legal sí. Ah, ẹni tó wà ní other country yẹn tó bá gbá yín mú lásán.
Àwọn tó fẹ́ ṣèwé, wọ́n láti kọ́kọ́ divorce ìyàwó wọn tó wà Nàìjíríà yẹn. Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bíbá.
Ẹ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe kọ́ ṣe nìyẹn. Ẹ tí ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó lè get problem later on.
Tó bá jẹ́ pé ìyàwó méjì ló fẹ́ fẹ́ ńkọ́?
Yóò fẹ́ ó dẹ̀ Legally ni wọ́n ṣe ń ṣe nìyẹn.
Nílò ìyàwó méjì. Ní wọ́n lè ṣe underground, but èèyàn kan ló legal, ìkan legal, ìkan ò legal. Ìtọ́ dẹ̀ legal.
Àwọn Nàìjíríà wa l'Amẹ́ríkà yìí tó ń fẹ́ yàwó méjì mẹ́ta, wọ́n gbọ́ oníkálukú ọ̀rọ̀ adágbọ́n sí nìyẹn. Ẹ̀ kò wọ́n kàn máa.
Bí ìkan ló sá legal, ṣé legal tó láti gbé mi mà legal, wọ́n jẹ́ ìmọ̀ legal, kò sí wàhálà kankan.
Tó bá pẹ́ mẹ́ lónìí, bóyá nǹkan ṣe ọlọ́tẹ̀ ó kú nílé gbogbo àwọn
Ẹ tó bá legal náà ló máa take response, ló máa take àkíní ẹ ó ti wà.
Ọlọ́run ní jẹ́ Ádámù gbogbo legal legal tá à ń pariwo yìí náà, ẹlòmíì ti ní plan fún rẹ̀.
Kò dẹ, ẹ má bà mí inú jẹ́, mi ò like ẹ̀. Àà, kí ló dé?
Ẹ á kọ́ nípa Amẹ́ríkà.
Legal ìdáni mò ń pariwo, ṣé bí gọ́ọ̀mẹ̀ntì ló legalize ẹ̀?
Tó bá kú.
Ẹ́ ṣe tálàjì bá wá kú?
Kí lẹ sọ?
Ṣé bá làjì bá kú, ṣe bẹ́ẹ̀ tó bá ṣàlẹ̀ wà legal ló ṣáà máa jogun, ló máa front.
Ó ké torí ogún aláàjì lẹ ṣe lọ fẹ́ aláàjì ẹ̀.
Kò ṣe torí ogún, akàn sọ̀rọ̀ social media la wà.
Wọ́n máa bẹ́ẹ̀ gbogbo decision.
Wọ́n ní kábíyèsí ti fẹ́ fẹ́ yín party o.
Kábíyèsí èwo? Ah, ah, olórí mọ̀ wà ń bẹ́, ọlọ́mọ ní bá ti yín jẹ́ olórí wà nípa olórí wà ń bẹ́ o. Mo lọ sí rí ọ̀rọ̀ àbẹ́fà mi bẹ̀, kábíyèsí olórí wà ń bẹ́. Bàbá tèmi ní kábíyèsí.
Ẹ jẹ́ wá kábíyèsí kan.
Olórí ni olórí àwọn olóhùn o.
Àwọn bridesmaid á pọ̀ gan o.
Ah, ẹ̀yin èèyàn burú gan o. Kábíyèsí èwo?
Àwọn chief bridesmaid.
Kábíyèsí ló fi mí joyè náà, mi ṣe wá fẹ́ kábíyèsí rárá. Ará Amẹ́ríkà ní kábíyèsí wa, ìyàwó kọ̀ọ̀kan kan ni tó kábíyèsí wà yàwó so ẹgbòsán náà bí yẹn gbàgbé. Aláàjì mo fẹ́ fẹ́, èyí sì jẹ́ legal wife.
Ẹ tẹ̀ tí ń practice ẹ̀ lẹ̀ pẹ̀lú fìlà tẹ́ gbé sórí yìí.
No, torí pé níjẹ́ Father's Day ni a sì ń bọ̀ lórí
Ẹ tó bá mọ̀ pé òun ò fẹ́ yàn legally, kó má jọra property papọ̀.
Ètò yìí rí ń bẹ́ẹ̀ nìyẹn. He was looking at your city. Òun náà níyàwó wọn wà ń bẹ̀ o. Daddy mi ni kábíyèsí.
Mummy.
Kí lẹ sọ?
Wọ́n pé kí n má sọ̀rọ̀.
Ẹ́.
Ìfẹ́ yàn legally yìí wà bá máa dòwò pọ̀. Ìta legally gan èsì ìdòwò pọ̀.
Ẹjọ́ náà tí kálí wà lọ fẹ́ làjì, kálí mo wà lọ fẹ́ làjì báyìí nísìn, ṣé ìmọ̀tọ̀lájì ìṣàlejò ní property papọ̀?
Mo rò pa tìrẹ́ aláàjì tó fẹ́ fẹ́.
Ẹ mọ̀ kọ́ àwọn ó gba àwọn ẹ̀rọ gbọ́ àwọn tó ń gbórí wọlé pọ̀.
Ìyàwó ń bí kan ìyàwó.
Fìlà aláàjì ni wọ́n lò.
Ẹ jẹ́ kéèyàn máa béèrè nǹkan tí ò bá ti yéèyàn. Ẹ jọ̀ọ́. Ọlọ́run, ẹ kàn máa rò pé òótọ́ ọ̀rọ̀ ni mo dẹ̀ ń sọ o. Ẹ aláàjì lówó, aláàjì lówó náà bọ̀. Ṣé èèyàn tó yẹ pé mi legal wife, ṣé mo lè bá aláàjì da òwò pọ̀, kájọ ṣe nǹkan papọ̀?
Ẹ lè dá nǹkan pọ̀. Wọ́n ti tó bá dé Nàìjíríà.
Pẹ̀lú legal tó sàn wákàtí.
Ẹ sáré kàbàkàbà tó bá délẹ̀.
Ibi legal yìí náà sáà ni sáwọn ọmọ mi ò, àwọn ọmọ mi ò mọ̀ bò wọ́n ni wọ́n fògùn lé mi kiri tó bá dìgbà yẹn.
Ẹ sáré, ẹsẹ̀ yẹn á sáré kàbàkàbà.
Ìsìn níyà, ìsìn ní bàbá yóò bá mi sáré káàkiri.
Mr. Okeowo Solomon ni.
Kí lẹ sọ?
I appreciate Mr. Okeowo Solomon.
Ẹ ṣé o, Mr. Okeowo Solomon, ẹ ṣé o.
Ah, ẹ ṣé gan ni sir, thank you sir. Àwọn daddy wa, wọ́n like kéèyàn níyàwó méjì, ẹni tí wọ́n sáyìn sí.
Àfi next of kin wọn.
Ẹ èmi náà máa jẹ́ next of kin.
Oníṣẹ́ ìní next of kin.
Ẹ nà má ti jẹ́ legal.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká power tap.
Legal. Ẹ jẹ́ ká power tap ká ètè wọ 10,000, wọ́n ó já wa dànù. Ọlọ́mọdé padà sẹ́sẹ́ àárọ̀.
Ẹ jọ,
Ẹ rí ọ̀rọ̀.
Ní wọn love sign kan wà lẹ́gbẹ̀ẹ́ Àjíkẹ́ Dúpẹ́ GPF yẹn. Ẹ jọ, love sign yẹn, just one coin náà ló máa yọ lọ́wọ́ yín nínú profile yín. Ẹ jọ, ẹ bá wa tẹ love yẹn gangan.
Èmi ti tẹ̀ fún wọn. Bí mo ṣe wọlé òní mo kọ́kọ́ tẹ̀.
Ẹ ṣé.
Ẹ ṣe àwọn tá a bá ti ṣe náà, ó wúlẹ̀ pé mi kò tí ì ṣe.
Ẹ jọ, tá a bá ti ń wọlé, ẹ jẹ́ ká máa ṣe kinní yẹn. Ẹ jọ, jẹ́ ká máa tẹ̀ ẹ́ ṣe.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni.
Thank you, thank you. Ẹ ṣé. Èmi ìyàwó àlàyé rè.
Ẹ rí ọ̀rọ̀ máà tí ẹ sọ nísìn. Adekaz and the wife. Most of àwọn èèyàn nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n blame man yẹn jù.
Ah, àwọn bú máa yẹn gan o. Ah, àwọn bú wọn, èmi gan bú o, èmi gan bú o, Ọlọ́run, èmi gan bú o.
Reason ni wípé
Ẹ mo lè ní pé èmi ò mọ̀ pé ó sì ń fẹ́ yàlé yẹn. Èmi gan bú ń gbà, èmi gan ṣe ṣòfò. Ọlọ́run, mi ì mọ̀ pé ó sì ń fẹ́ yàlé yẹn.
According to his explanation, tí explanation yẹn bá jẹ́ òótọ́, èmi ò blame man yẹn. Àwa obìnrin náà, sometimes we should try and support our husband's dreams. According to his explanation, nígbà tó sọ wípé kí ìyàwó níṣó ńlé, òun fẹ́ lọ ṣe business, tó sọ pé rárá, ò lọlé, even tó o bá lọ stay sílé, you should know how you will pamper your husband, pé ah, ok, màá tẹ̀lé ẹ lọ, ṣùgbọ́n mi ní dúró, tí bá ti lò gbà díẹ̀, máa padà sí.
Máa padà wá.
Òun ò mọ̀ pé màá yẹn lè padà, òun ò mọ̀ pé màá yẹn lè padà fẹ́ yàwó. Bá òun fúnra ẹ̀ lójijì, ó bá òun fúnra ẹ̀ lójijì.
Ó dà pé nǹkan tó ń dun woman yẹn ni pé ní ìrùpọ̀ ní problem pé kí man yẹn fẹ́ anybody. Ó dà pé
Ẹ torí pé bí Mercy ṣe jẹ́, God bless you. Ó ti mọ̀ ẹ́, ó lóun ti mọ̀ ọ́. Gbogbo wa la lè gbarú ẹ̀, má jẹ́ tàn mí, gbogbo wa. Èmi kò lè gbarú ẹ̀. Ah, woman yẹn try o. Ẹ o, kó wá padà lọ fẹ́rù ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Ṣe rí, wọ́n lè nítorí wọn aṣáàrí fọ́tò, ṣe bá rí fọ́tò wọn tọ́jọ́ yà? Ẹ̀yin ò rí picture tọ́jọ́ yà àti former husband kínní ni? Ah.
They may not be friends, mommy.
Ṣùgbọ́n jáàjọ ya fọ́tò, ọkọ títí ẹ̀, ọkọ tiẹ̀ tẹ́lẹ̀ àtọkọ tìsín àti ẹ mọ̀ náà, wọ́n jọ ya fọ́tò, ṣùgbọ́n wọ́n mọra wọn, lè má jọ rẹ̀, ṣùgbọ́n mọra wọn. Fẹ́ẹ́ tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ náà.
Wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀ gan. Wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀.
Tó bá jẹ́ stranger lójú títì yẹn, anybody, random person ló fẹ́, ó lè má, yeah, they may not be friends.
Wọ́n lè má jọ rẹ̀ ẹ̀, ọkọ̀ lè bóyá even yẹn lè lọ party, kí bóyá lọ party tí fọ́tò pa wọ́n pọ̀ tó yẹ yín, ó lè má jọjọ́ rẹ̀ lóòótọ́ náà, but Ah, ó bá ọmọ yẹn lójijì o.
Ó bá lójijì ni.
Woman yẹn náà sọ pé òun ti actually invite Mercy ní party rí. Ó lóun gan lòun ń link òun àtọkọ òun papọ̀. When Yèyé Kúdí lóun.
Àwọn òsì ẹ̀ mọ̀ àti ẹ̀fẹ́ mọ̀ nǹkan pa yẹn ti kọjá lọ. Ṣùgbọ́n ṣé wàá ṣáà ní pé
Torí lady yẹn really fún woman yẹn ní gbogbo story.
Ṣe rí, ọkọ ti decide pé òun fẹ́ fẹ́ Mercy, ó dẹ̀ ti fẹ́ Mercy nìyẹn. Òun ló dẹ̀ àwọn ọgbọ́n tó dá tó fi parí ìjà wọn, ti parí ìjà wọn.
Ẹ mọ̀ pé bó ṣe ń lo Mercy tí wọ́n fi ń jọ ta nǹkan yẹn, owó ń wọlé.
Ó wọlé.
Ó ti rí pé she's an
Á ti pè ìyàwó gan pé o jẹ́ jókòó ara rẹ̀ jẹ́ àmọ̀ fi ń ṣòwò mọ̀ ni.
She's an asset.
Ṣé padà jí fẹ́fẹ́ mi náà ṣòwò báyìí?
Kẹ̀dẹ̀ ráwọn ọkùnrin
Ẹ dákun o,
This is an asset to him.
Ẹ dákun, ẹ là mí lọ́yẹ̀ẹ́ o. Ẹ lè kọ́ bí ẹ fèmí náà mọ pawó ní báyìí. Ta ló ń yín mú yẹn? Super me, why are you yín mú?
If you are building you are building with your husband, you to be building for yourself o.
Why are you yín mú?
Building your life as well.
Kétẹ̀ yín mú ṣe ẹ mọ́ mi láìkẹ́ o. Why tẹ lọ yín mú?
Building your life. Gbogbo ọkọ mi ni, ọkọ mi ni, ọkọ mi ni. Ah, gbogbo energy tó yẹ kó fi kó gbó kó máa ṣe tiẹ̀ díẹ̀ díẹ̀, kó máa support ọkọ náà. Ká kó sórí ọkùnrin kò make sense.
Kò dá káwọn obìnrin máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn síra wa.
Bí báwo?
Ah, obìnrin lọ́tà obìnrin.
Bí kí nìyẹn?
Mi ò ń blame ọkùnrin too much because ọkùnrin, mi ò ń blame àwọn obìnrin tá a máa ń gbà fún wọn ni. Now, Mercy, knowing that ọmọ woman yẹn, wọ́n lè má jọ rẹ̀ o, but knowing that the family friend ó ti lọ lé wọn, ó ṣe mọ̀, ó ti interact pẹ̀lú wọn.
Ìṣàjẹ́ pé méjì obìnrin kò dùn sí kò dọ́dọ̀ tèmi.
Ẹ bẹ́ẹ̀ ni.
Really pẹ̀lú àwọn obìnrin máa ṣe.
Ṣe láwọn obìnrin kan wà tó yẹ pé lójú tì, èmi ò mọ̀ bóyá ojú náà ló bá pọ́nyàn débẹ̀. Tójú bá tiẹ̀ wá pọ́n ẹ, tójú bá pọ́n ẹ kì í ṣe.
It starts from the aspect of pé ex
Ẹ jẹ́ kí kó ṣe fault máa yẹn, obìnrin yẹn ni ò ní discipline, obìnrin yẹn ni ò lẹ́kọ̀ọ́.
Ẹ kálẹ́.
Bó o ní jàre ọmọ, bó o ní ọmọ tí ìyá ọfà, bó o ní ìyá mi, àwọn ọmọ mi kọ àkó ọdún èmi, daddy yín kọ.
Bóyá best friend mi, ex boyfriend mi, ex boyfriend ẹ̀, ah, mo lè fẹ́ o, ex ẹ̀ mo lè fẹ́ o. Tó bá rí ibi tó fi ń ṣàwàdà ẹ̀ báyìí, mọ̀ pé ẹni tó ọ̀rẹ́ ẹ̀ ti fẹ́ tí ò fẹ́ mọ́, tó ní kò dá fóun, tó bá wá toast ìwọ, ìwọ á máa fẹ́.
Ẹ super mi lóun ò lè stand the second wife o. Kémi ṣáà ti jẹ́yàwó, ó kọ́ bá fẹ́ fẹ́ yàwó, kémi ṣáà ti jẹ́yàwó ní òkàn mi.
Ẹ kálẹ́.
Ọmọ tí ìjọ.
Òun náà ni ọkùnrin ò bá fẹ́ 20, it's no fucking business of
Ṣé o gbọ́ question tí mo béèrè lẹ́ẹ̀kan, ọmọ tí? Ṣé o gbọ́? Àgbọ́ ẹ o, network yẹn o, àgbọ́ o.
Àwọn ará Mẹ́kà wọn kò network lónìí.
Ṣé ọmọ tí ìgbọ́ àgbọ́ ẹ o?
Àárọ̀ ó kàn ń ṣe
Lára rẹ̀ tí ẹ̀ka kó network lọ.
Ah,
Ọmọ kan wọ́n gbọ́ àràfà ṣáà ò ní lọ́gbà.
Káràfà yẹn, gbogbo network náà wá kó káràfà ni. Ọlọ́run ṣàforíjì kan.
Ìyá mọ̀ pé Mẹ́kà mi ó mì tìtì lọ́wọ́ ló mì tìtì lọ́wọ́.
Ẹ àkọ́kọ́ bẹ́ẹ̀ kọ́ ṣé wá ni ó wà kó gbogbo network wa lọ.
Ẹ mọ̀ pé center of gravity ọ̀dọ́ wọn yẹn high gan.
Nípa mi, ẹ wò kí ọkùnrin yẹn kó fẹ́ seven, kó sọ̀rọ̀ ẹ̀ di Solomon, kó fẹ́ 700 is no fucking business of mine. Kí ló kàn mí? Mi ì tẹ̀lé ṣe bẹ́ẹ̀ pé mo rí.
Ṣé iṣẹ́ máa jẹ́ yàwó? Ṣé yàwó lẹ máa jẹ́ àbí ìyàlẹ́ lẹ fẹ́ jẹ́?
Kásà má jẹ́ gbé pọ̀ tèmi, kó dẹ̀ ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ ẹ̀ tó bá ti ṣe yẹn.
Mama ní kò báyà ilé yẹn yọ̀ pé ó rí nǹkan fọ́ bá kan. Àtúnmí pé kò ní kankan. Yẹ pé àwọn tó yẹ pé tara bá pẹ̀lú ọkọ, irú àwọn abáyé kọ́ lọ́ọ́ ṣàánú ayé wa. Ẹ́
Ṣe rí ẹ, woman yẹn náà níṣẹ́ lọ́wọ́, nǹkan tó help ẹ̀ nìyẹn, ó níṣẹ́ lọ́wọ́, ó dẹ̀
Bí máa yẹn ṣe má rí tó kò fi family ẹ̀ lẹ́ o.
Kò fi family bẹ́ẹ̀ ni o.
No dey have issues pẹ̀lú máa yẹn fi family ẹ̀ lẹ́.
Ìbẹ̀rẹ̀ náà lẹ́nu yẹn gbóná àgbẹ̀rẹ̀.
Àgbẹ̀ yẹn gbóná gan o.
Kò sẹ́ni tó lè ṣe. Kò sẹ́ni tó lè ṣe, ó máa gbóná.
Ó gbóná, ẹjọ́, ah, ó gbóná, ó gbóná. Ah, mo feel fún woman yẹn o, mo feel fún gan, mo feel fún gan. Bọ̀ inú mi tẹ̀ wá dùn nǹkan tí màá yẹn wá ṣe.
Woman yẹn wá ń fine sí báyìí, ó wá ń fine sí.
Ẹ ọkàn ti balẹ̀, ọkàn yẹn ti balẹ̀ báyìí.
Wọ́n wá ń fine.
Wọ́n fine sí bá ọkàn yẹn ti balẹ̀ báyìí.
Wọ́n ní ti rí i pé tí ìyá ẹ̀ bá jáde, àwọn tó máa toast ẹ̀ ti pọ̀ lọ́dẹ̀.
Wọ́n ní ọmọ tí ní thank God for the children too. Wọ́n ní ṣé ẹ rí láyé yìí ìdẹ̀rẹ̀, ọmọ yẹn náà ti mature, àwọn ọmọ yẹn náà ti mature, àwọn ọmọ yẹn ti mature díẹ̀ díẹ̀.
Wọ́n dẹ̀ jọ bàbá wọn.
Wọ́n jọ bàbá wọn o, wọ́n jọ bàbá wọn, wọ́n jọ bàbá wọn.
Wọ́n jọ bàbá wọn bíi.
Bẹ́ẹ̀ ni.
Sometimes ọkùnrin máa ń regret after the fact. Ṣe tó bá ṣe nǹkan tán.
Ojú àwálẹ̀.
Wọ́n regret ló ń ṣe máa ní ẹ́ sí. Ó lè ní ìdó ṣẹ̀mọ̀.
Láti ilẹ̀ ni máa yan ti fi family sílẹ̀. I love him for that.
Ṣe rí gbà yẹn náà, ó sọ o, àtìlẹ̀ náà ni o, ó ń sọ, ó níyàwó òun ṣì wà pàtàkì yẹn tàbí èlòjọ́ kò níyàwó òun wà ń bẹ, ó ní pé torí Muslim lòun, lòun ní right láti fẹ́ yàwó méjì.
He doesn't joke with his family. I love him for that.
Yeah, now the man is seeing the impact of her staying. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, my dear. Ṣe rí láyé yìí, tí èèyàn bá lè Ọlọ́run kan dúpẹ́ pé Ọlọ́run bá mi fún màá yẹn ní ọgbọ́n àti sùúrù dẹ̀rẹ́, Ọlọ́run fún àwọn kan kẹ níbi tó wà yẹn tí wọ́n lè máa console, tí wọ́n lè máa bá sọ̀rọ̀, wọ́n lè máa bọ̀, ó play maturity gan.
Ó play maturity. Inú mi dẹ̀ dùn.
Wọ́n is matured, ó dẹ̀ wise.
Bá ti bínú díẹ̀, táwọn olólùbáwí ẹ̀ bá ti gba.
God bless you. Kéèyàn dẹ̀ ṣe jẹ́jẹ́. Kéèyàn dẹ̀ ṣe jẹ́jẹ́ kó gbà bẹ́ẹ̀. Inú mi dùn gan.
Ó bọ́ọ̀lù téèyàn bá ti gbọ́.
So
Ṣebí Mercy náà celebrate ìkan náà àwọn ọmọ yẹn. Bóyá
Ẹ bẹ́ẹ̀ ni, ló celebrate, ó celebrate. Èmi náà rí, ó celebrate ẹnìkan náà àwọn ọmọ yẹn, ó celebrate.
One thing I just know ni wípé oníyàwó kan ní fẹ́ méjì, oníméjì òde ní fẹ́ yọkan. That's one thing I believe.
Wọ́n ti gbé network mi lọ. Ẹ jọ, ṣe tí ń gbọ́ mi?
Ó dẹ̀ pé àwọn ará àwọn Mẹ́kà, wọ́n ti bẹ́ẹ̀ dá padà, wọ́n ti bẹ́ẹ̀ dá padà. Ẹ káàbọ̀.
Wọ́n ti ń gbọ́ yín padà.
Ara ti fẹ́ máa kan mí pẹ̀lú network.
Ah, ẹ má bínú.
Nǹkan tí mò ń try láti sọ mọ́ mi. Ṣé ẹ rí lẹ́ǹkan ẹnì kan lára mummy, wọ́n raise point kan pé ìgbà tí bọ̀bọ̀ yẹn ní pé kó tẹ̀lé òun lọ sí Naija, wa obìnrin náà ká máa tọkọ wá. Ṣé rí, ẹjẹ̀ sọ kọ́kọ́ fún yín. Ẹni ìjà ọba ló máa ń pèrè ẹ̀ lọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni.
Confirm.
Èèyàn bímọ gọlọtọ gọlọtọ mẹ́rin nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn òbí méjèèjì dúró tọmọ láti tọ́ ọmọ gan nílùú òyìnbó. Ẹ̀yin gan bó ṣe rí Ká tó wá sọ kọ́ kó ọmọ sílẹ̀ kó máa tọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ lì.
Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù. Ìyá tó dúró tọ́mọ láti kékeré, all of a sudden, nígbà táwọn ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ left from right, kán wá kó wọn sílẹ̀ toró fẹ́ tẹ̀ lọ́kọ lọ Naija. Tó bá tẹ̀lé lọ sí Naija, assurance wo ló ní pé kò sì ní fẹ́ yàwó kejì? Ẹ wò ó, ọmọ tó dúró láti tọ́ ó ní bàbá yẹn máa fi yan gànsìn.
Bẹ́ẹ̀ ni o.
Lórí pé àwọn ọmọ yẹn ló wá gbé ní
Bẹ́ẹ̀ ni, ọmọ ìlú lọ gbé airport. Èmi náà wo ibẹ̀ náà.
Ìyá wọn ṣiṣẹ́ débẹ̀ ni. Ìyá wọn ó ṣe iṣẹ́ débẹ̀ ni. Ṣe rí, ẹ jẹ́ ká kú kí obìnrin rere. Ẹ jẹ́ ká kí kú iṣẹ́.
Bàbá ò ṣiṣẹ́ kankan.
No, bàbá ń ṣe. No, bàbá yẹn náà sọ pé ń gbọ́ bàbá náà ń ṣe, wọ́n sọ pé bàbá ò ṣe.
That's not my point, aunty. That's not my point.
Okay ma.
Terry, financial, no matter how much money you give to a child, every child need the presence of both their father and their mother. Tó bá di wípé bí màá yẹn ṣe lọ sí Naija, kí woman yẹn náà wá tẹ̀lé, kó wá kó àwọn ọmọ yẹn sílẹ̀.
Sílẹ̀ ń bí ọmọ ẹ̀ máa yà wò.
What I'm trying láti sọ nìyẹn. That's what I'm trying to say. But she stayed to take care of those children.
Correct.
Woman yẹn dúró. Ṣé wá rí gbogbo nǹkan tẹ́ à ń sọ pé Adékàzí ń ṣe lénìí? Ó ń wá. Torí pé yèyé ẹ̀ ó ti torí pé kókó ẹ̀ ti yè má ni. Ó ti rá àwọn ọmọ yẹn, wọ́n ti ṣe fi yangàn. Gbogbo he is coming back because he knows that that woman is a real woman. Ẹ ń sọ lẹ́ẹ̀kan pé asset ni Mercy fún. Ọmọ wo ni Mercy fẹ́ bí fún lẹ́ni tó fẹ́ dàgbà táwọn mẹ́rin tó ti tó yẹn tó ti dáńtọ́? Those children.
Are they four or three?
Eh?
Are they four or three children?
I think they are four.
They are four and four.
Wow.
Four ni wọ́n.
Four. Four grown kids.
Wow.
He knows those are his future. And he knows that. So let's not be quick to say when the man asks that to come to
I will keep I will keep correcting from day one. From day one that is this issue has risen. That man has never left his kids. He has never.
That's not the point.
Let me tell you, do you know the emotional support pé bàbá wọn ò sí around?
Ah,
That's the avenue táwọn ọmọ yẹn fi máa ń lọ ń ṣe ìranù gbà mí.
Oh my God.
In fact, most of the children, teenagers làwọn ọmọ yẹn.
Ìyẹn wà.
Pé yóò fà àwọn ọmọ sílẹ̀, ṣé rò pé Ẹ mọ̀ wípé the fact that you are present in the life of your children, pé ọmọ
Wọ́n ní they are three. Wọ́n ní mẹ́ta ni wọ́n.
You don't do some things.
Ah, mami.
And teenagers mà ní.
Ìlú òyìnbó wà.
Ní Amẹ́ríkà yìí, teenagers.
Ah, we are talking about teenagers here. This is not about it's not in the life of the children. It's not. I am saying that let us praise the one that was present.
Wọ́n ní Adekas mentioned that the first wife helped him to achieve a lot too.
Okay, there are three children. I thought they were four. Àwọn ọmọ, ẹ máa rí àwọn ọmọ yẹn, tẹ́ bá rí wọn gan, màámi. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ gidi làwọn.
Ah, mo máa rí wọn náà. Ah, mo rí wọn.
Ara wọn balẹ̀.
Ara àwọn ọmọ yẹn balẹ̀.
Ara wọn balẹ̀ mà.
Yes. Àwọn ọmọ yẹn kì í ṣe ọmọ gànràngànràn bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ọmọ mi ni, tó bá jẹ́ pé ọmọ mi ni, gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ń
Oh.
Wọ́n ti máa wọṣọ, wọ́n ti máa wọṣọ kékeré, wọ́n ti máa wọ.
gbóná No, ẹ tiẹ̀ ti máa rí kọ́ máa kọ̀ọ̀kan kókó sórí social media.
Bẹ́ẹ̀ ni.
Agbára ya wọn, ọwọ́ ìyá wọn ká wọn.
Nǹkan bẹ́ẹ̀, ọwọ́ ìyá wọn ká wọn, ọwọ́ ìyá wọn ká wọn.
Tó bá jẹ́ pé ọmọ mi ni, wọ́n ti
Wọ́n ti máa sọ́ọ̀bù bàbá wọn.
Wọ́n ti máa insult bàbá wọn. But that woman, ẹ jẹ́ ká kíkú iṣẹ́, ẹ jẹ́ ká kíkú iṣẹ́. So gbogbo pé obìnrin ń tẹ̀lé, so ó yẹ òkè á wá fi àwọn ọjọ́ ọ̀la ẹ̀ sílẹ̀. Á di pé àtorí pọkàn ń fẹ́ relocate lọ Nàìjíríà náà, wá kó ẹrù á kó àwọn teenagers sílẹ̀ kan máa dára wọn tọ́.
Mr. Buki. Good morning, ma. Good morning, ma.
Mo ṣáà mo fi explanation mi, mo fi clause sí.
Anyway ṣá, òun ni mo kàn wá sọ lókè. Ṣe mọ̀ this whole thing where me as a woman, nǹkan tí mi ò bá lè gbà, mi ò fẹ́ fi lo ẹlòmíì. Ìlú òyìnbó lèmi náà wá, èmi àtọkọ mi lájọ wá síbí. Èmi náà dẹ̀ bímọ.
Mo dẹ̀ ń pray pé kọ́lọ́run jẹ́ kémi àtọkọ mi kájọ bá wọn kalẹ̀.
Amen.
Ọmọ ẹni lè rí ẹni o, mi ò ní sọ jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Téèyàn bá bínú èèwọ̀ yàrá ẹ̀.
Ayọ̀ lásùn.
Àmì Ọlọ́run. Ẹ ṣé gan ni. Thank you, my sister. Thank you, thank you, thank you, thank you. Ṣe rí ọgbọ́n tèmi kàn fẹ́, nǹkan tí mo fẹ́ ká ẹlẹ́sìn tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ òun ni pé ṣe rí, wọ́n ní ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ló máa ń bà. Ṣe rí àwọn obìnrin, ẹ jẹ́ ká mo mọ̀ pé àwọn obìnrin wa náà, we have been a strong lady, a strong woman for life. Ọlọ́run dẹ̀ ní pín wá nípa. Ẹ jẹ́ ká túbọ̀ gbìyànjú sí i, ẹ jẹ́ ká túbọ̀ gbìyànjú sí i, ká túbọ̀, torí pé woman yẹn, tí woman yẹn ò bá níṣẹ́ lọ́wọ́ ní time tí kinní yẹn ṣẹlẹ̀, tí ò níṣẹ́, tí ò léyàn, tí ò ní nǹkan tó lè, ẹ jẹ́ ká pàpà, ẹ jẹ́ ká gbé dé 10,000. Ẹjọ́ ti fẹ́ wọ ọbẹ̀, ẹ má jẹ́ kán já wa, ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé wọ 10,000, ẹjọ́ torí Ọlọ́run. Ká ní woman yẹn náà, she's not a báwo, she's not a woman tó lè dúró lórí ẹsẹ̀. Ẹ má jẹ́ ntàn yín, tó ṣẹlẹ̀ sí woman yẹn á gbé ṣubú.
Wọ́n ti weaken ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, á gbé ṣubú. Ṣùgbọ́n torí pé ó jẹ́ nǹkan náà tó níṣẹ́ lọ́wọ́, tó níṣẹ́, tó dẹ̀ ń take àwọn ọmọ ẹ̀, tí iṣẹ́ ẹ̀dẹ̀ rí àwọn tá la wà nílùú òyìnbó yẹn, jọ̀ọ́, mo máa fọlọ́run bẹ̀ wá, jẹ́ kẹ́nu wá ká àwọn ọmọ wa. Tó bá yẹ káwọn ọmọ yẹn mọ̀ ní kékeré, ẹ jẹ́ kán mọ̀ ọ́. Tó bá yẹ kán mọ̀ ní adolescent, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́, torí pé ó ní í ṣe pẹ̀lú ọjọ́ iwájú wa. Ẹ jọ̀ọ́, mo sì máa wá sọ a lot of tí ta bá ti bẹ̀rẹ̀ ti Father's Day sí, a máa sọ a lot níbẹ̀. Ẹ jọ̀ọ́, ká kàn jẹ́ ká fi eléyìí náà ká tó fi pera wa sákìyèsí, nítorí pé gbogbo tó bá ń ṣẹlẹ̀ náà, ká máa kọ́gbọ́n. Ọgbọ́n tó bá kọ́ wa náà ní kẹ́ jẹ́ ká máa mú jáde ńbẹ̀. A lè sọ pé ọkùnrin ò ní í ṣe kó lọ ṣe, a lè sọ pé kò ní ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo ṣe ń béèrè question yẹn pé ṣé ṣán lè practice polygamous family ní Amẹ́ríkà? Torí pé lọ́pọ̀lọpọ̀ gbà míì, ní last week yẹn pa ṣe show kan tá a ní woman yẹn, wọn àtọkọ ẹ̀ ti jọ ní property sẹ́kọ̀ọ́, ó dẹ̀ parọ́ kọ́ padà lọ fẹ́ nìkan lóyún. Ṣe nǹkan àwọn èèyàn advice woman yẹn pé kó ṣáà accept ìyàwó yẹn, ṣùgbọ́n kó ta property yẹn nìkan ni kan ṣe kí ẹ mọ̀. A sọ àdìbẹ́tì ẹ̀mí àwọn èèyàn dá sí lóríṣiríṣi oríṣiríṣi advice ni wọ́n fún woman yẹn, torí pé gbà míì wà tí ẹ ní irú ìyàwó Adékàsí yìí kò mọ̀ pọ́kọ́ máa ṣerú nǹkan bẹ́yẹn, kò mọ̀.
Kò ní lọ́kàn.
Kò ní lọ́kàn, kò prepare fún ìjọ gbà míì. Ọlọ́run a gbàdúrà fún nǹkan burúkú o, ṣùgbọ́n jẹ́ ká máa prepare mind wa sílẹ̀. Nǹkan tá a rò lè ṣẹlẹ̀ nígbà míì. Will you be able to cope? Ṣá máa lè lọ́kàn bí woman yìí? Ṣá máa lè stand bí woman yìí? Ẹ jọ̀ọ́, torí pé iṣẹ́ ni obìnrin yẹn ṣe o, lẹ́ni tí wọ́n ti gbé social media, tọkùnrin yẹn ti fi ṣẹ̀sín, ọkùnrin yẹn á tún wá gbókó yẹn dé, á tún wá gbókó yẹn dé. Ẹ̀ imagine níwọ̀ tí ìyàwó tó fẹ́ tó ti fi ẹ̀ṣẹ̀ lẹ́yà, tó ti fìyà lé, tó ti gbogbo àtó ń kọrin, tó ń ṣàǹkan, tó ń ṣe ṣóṣò fún baby yẹn. Ẹ̀ rántí ìgbà yẹn kí nǹkan ti wá ṣe gbogbo ṣóṣò yẹn fún mi, kí ọkùnrin yẹn tún wá dé. Ẹ jọ̀ọ́, mo kàn ń gbọ́ bó ṣe máa rí ni o. Àbẹ́mọ̀, ó cost woman yẹn ní a lot of things. Bóyá ó ro tàwọn ọmọ ẹ̀, ó dẹ̀ tún rò pé tóun bá tẹ̀ ní kinní kan. Bẹ́ẹ̀ ni o, Sister Asọ́bàmí ní kò funny. Ọlọ́run, kò funny. Ṣe mọ̀ ẹni yẹn wá dé, tẹ́jọ wà lórí tí mò ń wò lórí social media, tẹ́jọ́ ń lọ́mọ́ra yín, tẹ́jọ́ ń kiss, abẹ́mọ̀, tẹ́jọ́ ń kiss, tí mo rí tẹ́ ń kọ́ kiss, tẹ́ ṣe gbogbo sẹ̀yìn náà yẹn tí gbogbo social, tí gbogbo àgbáyé gbé. Ṣe mọ̀, ọkùnrin yẹn wá dé, àwa tí wọ́n á sọ fún mi pé, "I love you, Àjíkẹ́." Ẹjọ́ ná, ṣé èèyàn lè erase kinní yẹn kúrò nínú memory èèyàn? Ẹjọ́, ṣé èèyàn lè erase kinní yẹn kúrò? Ṣé èèyàn ní Má.
Mummy Àjíkẹ́ o.
Trust ti sọ, trust ti Ní trust ti wá, trust ti sọ.
Adekas. Adekas. Ìyàwó ẹ̀ ó lè má parí ìjà fully. Ó lè jẹ́ wípé nítorí àwọn ọmọ yẹn, wọ́n ti jọ ní àdéhùn wípé iléyá ọdún yìí, mo fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ
No, wọ́n ti parí wọ́n ti parí ìjà wọn, wọ́n ti parí ìjà wọn.
Wọ́n ti parí ẹ̀.
Wọ́n ti ju fídíò síta náà.
Wọ́n ti parí ẹ̀, wọ́n ti parí ẹ̀.
Okay.
Tí wọ́n yẹn tiẹ̀ tún
Wọ́n ti parí ẹ̀.
Ah, that's fine.
wọ́n tún gbèjà àwọn ẹni tó ń fowó na ìyàwó lójú ọ̀nà. Kí ló dé?
Ó sì máa dùn woman yẹn lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Wọ́n ti parí ẹ̀. Ah, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o. Wọ́n ní, "My husband did the same thing. Since then, I take care of myself and kids Our money didn't go to him. Ah, Jésù, ṣẹ gbọ́ báyìí.
Our kids are.
Ṣé money yìí máa ń lọ sọ́dọ̀ wọn tẹ́lẹ̀?
Ẹ bá ń ṣàánú wọn, ẹjọ́ o, Adétutù ọmọ ọba.
Ẹ má jẹ̀bi ọ̀pá wọn o, ẹ má jẹ́ kébi pa daddy ẹ jọ̀ọ́ o. Ṣé Naija daddy wà ní àbí bí náà wà?
Mo dẹ̀ mọ̀ pọ́jú alẹ́ gangan ni.
Ṣé bí ni daddy wà àbí Naija ni wọ́n wà? Ó dà pé Naija daddy wọn wà ní, daddy wọn ti lọ fẹ́ yàwó mi.
Kábíyèsí.
Ah, wọ́n níbí làwọn wà. Ok, yín wà ń bí daddy nǹkan bo daddy wà?
Ẹ bá wa gbé wọn wọlé, ẹ jẹ́ wọ́n share story wọn.
Àṣọ lè wọlé ṣá.
Tọ́ba
Super me, ẹ calm down. Ah ah, super me. Wọ́n tún ta epo sí
Òòrí òòrí ọlọ́mọ ṣe yín ní kọ ọlọ́mọ ṣe yín ní àtúnyìgì.
Ẹ calm down.
Àwa ń so yìgì bí ẹ wọlé wájàre, ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ àgbẹ̀ni ẹ wọlé ká gbọ́ story wọn. Ah, super mi ló fẹ́ gòkè àní ká wá ẹni kí lorúkọ ẹni yẹn náà?
Ah, super mi yóò máa bá nǹkan jẹ́ ni o. Ẹ máa jẹ́ kí
Adétutù, Adétutù ọmọọba.
Ẹ kí
Ṣé Adétutù ọmọọba lórúkọ ẹni yẹn ṣá? Màfẹ́.